Ta ni ó fẹ́ ní ìlọsíwájú nílé ayé? Ó dájú wípé kò ní jẹ́ mi mẹ́ẹ̀má jóná inú dé tó gbẹ̀yẹ tán mẹ́. Ó gbèrè pọ́n, èèmà yìnyẹn. Qui ne veut pas acheter des belles maisons, des voitures de luxe? Ce n'est pas moi. Il est dans la loumi, mọ́tò tó fọ́n ìlú mi, nùdàgbélẹ̀ nù jóló mi. Ó àkúlù nù yẹ, nyẹ̀dẹ̀ sùn gbígbà nù jóló mi, àsùdìdà nù jóló mi, fìjìjì nù jóló mi. Nyẹ̀dẹ̀ sùn gbígbà nù jóló mi, àsùdìdà nù jóló mi, fìjìjì nù jóló mi. Oyè mi, ah, oyè mi, Yẹmi o, Yẹmi o, ko, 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 yeah, yeah. Ẹ wá kájọ, ìjọyà. Xɔ́ntɔn ce lɛ́ɛ bǐ wɛ ɖó kwɛ́, xɔ mɔ̌to ɖagbe ɖagbe lɛ́ɛ, siká nǔ ɖagbe ɖagbe lɛ́ɛ, bɔ è nɔ dó yě ɖésú wɛ. Xɔ́ntɔn ce lɛ́ɛ bǐ wɛ da asú, bó ji vǐ ɖagbe ɖagbe lɛ́ɛ, bó ɖó kwɛ́ ɖagbe ɖagbe lɛ́ɛ, bɔ è nɔ jó nyɛ ɖésú wɛ. Olúwa